Fún bàbá òun. Ilẹ̀ ní jẹ́ ẹ̀fẹ́ tó mọ́ lókùnrin ọba tó sọ pé lọ. Àdébí fún mi gan ó ní ká máa ṣàyẹ̀ ẹjọ́ wa. Ká lè fi ọkọ̀ wá sí fún ọgbọ́n náà yóò lè. Èyí tà ń ṣe yìí, lòdì sí tolódùmarè ọba. Àwa dúpẹ́ náà ní òjòrè. Ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan yára sàmì òwe tó. Ìyá mi ò, gbogbo tí wọ́n ń dùn ọ́ tó ní pa ọ́ lẹ́kún. Màá rí màá ra kì í jẹ́ pé bí ó pè é kánná àti bí òun náà ebi ọ̀rọ̀ sọ pé bí àṣálẹ̀ kẹ́kọ̀ọ́ nípa iná lóòlódùmarè ọba. Ẹ̀wà ní tètè kú ẹ̀yà rẹ̀ sàmì ẹ̀ ọmọ mi kú fún ọ. Ìyá olóríire, ìyá mi ó.